Àfọpẹ́ fọlọ́run lọ́kàn àti lóhùn wa. Ẹni sóhun yanu nú ẹni tàráyé ń yọ. Gbàtà wa lọ́mọ́wọ́, ọ̀nà ló ń tọ́jú wa. Ó sì fẹ́ bùn ìfẹ́ sí tọ́jú wa síbẹ̀. Ọba oníbúọ̀rẹ́ má fi wá sílẹ̀ láéláé. Ayọ̀ tí kò lópin, ó ń bùkún yóò jẹ́ tiwa. Pa wá mọ́ nínú òrè, tọ́ wa gbà báńdàmú, yọ wá nínú ibi láàyè àti lọ́run. Ká fi yìn òun ọpẹ́ fọlọ́run bàbá ọmọ àti ẹ̀mí mímọ́ tí ó ga jùlọ lọ́run, Ọlọ́run kan láéláé, tàyè àtọ̀run bọ̀, bẹ́ẹ̀ ló wà nísìnyí, bẹ́ẹ̀ ni yóò wà láéláé. Ọlọ́run ìbàrẹ̀ o, atóbikáyé ìbàrẹ̀ o, ọba àwọn ọba ìbàrẹ̀ o, alágbàlá ìmọ́lẹ̀ ìbàrẹ̀ o, ojú kan tí wo gbogbo ẹ̀dá ènìyàn ìbàrẹ̀ o, ọlọ́wọ́ kan tí bọ́ gbogbo ayé ìbàrẹ̀ o, ògbà tí gbalẹ̀ lára, ọba tí gbalẹ̀ lẹ́nìkan ìbàrẹ̀, ọba tí gba baálé ilé táyà tọmọ ìbàrẹ̀, ọkọ opó baba láìní baba olùgbèjà ọmọ òrukàn ìbàrẹ̀ o. Ah, Ọlọ́run àmàdúpẹ́, a tún wo oṣù kẹrin láyọ̀ àti àlàáfíà. A ti gun ení èjì ẹ̀tajá, àkàbà yẹn ọ̀kan mọ́ wa lẹ́sẹ̀. Gbogbo ojú tó ń wò mí, gbogbo olùgbọ́ mi níbi gbogbo, orí òkè tuntun òun ni mo tún wáyé o. Lábẹ́ àkóso bí ṣe wù kó lè rí, mo ṣàdúrà fún gbogbo ènìyàn pátápátá. Oṣù kẹrin ẹ̀rín ló máa fi rí o. Oṣù kẹrin òòrìn ayé ò ní rìn ọ́ mọ́lẹ̀. Oṣù kẹrin lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé wọ́n ta ọ lọ́rẹ. Lóṣù kẹrin ayé ò ní rẹ́rìn ẹlẹ́yà rẹ̀. Ní oṣù kẹrin, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, gbogbo ìrìn àjò tí ò ní pé ẹ ò ní bá wọn rìn lóṣù yìí. Ní oṣù kẹrin, àrìnyè ló bá wọn rìn. Ní oṣù kẹrin, alábàárìn tí mú kí ògo ẹni ó búyọ ọyá lọ pàdé wọn. Mi ò dábàá ẹsẹ̀ ni mo pa níwọ̀n ìṣẹ́jú díẹ̀ tí màá fi gbàdúrà fún ọ ní orí òkè yìí. Ìwọ sá máa táìpù àmì kò dẹ̀ máa ṣe àì ní àìmọye ìgbà, kò dẹ̀ máa ṣe àmì láìmọye ìgbà. Mo ṣàdúrà fún ọ, gbogbo ohun tí ò lójú nínú ayé ẹ, ó bẹ̀rẹ̀ sí lójútùú láti wákàtí. Orígun mẹ́rin láyé ní, bẹ́ẹ̀ ni orígun mẹ́rin ní ṣúgà ní, orígun mẹ́rin làpótí ní, orígun mẹ́rin ní igunlé ní, ní orígun mẹ́rin àgbáyé. Ìwọ tó lórí ọ̀fẹ́ àti gbọ́ mi, lọ ráàánú gbà, lọ rí tiẹ̀ ṣe. Ọwọ́ asọ́nimú ayé kan ò ní sọ ẹ mú o. Ẹ̀yin tẹ́ ń wọlé yẹn, mo kí yín, ẹ sá máa ṣe ẹ̀. Gbogbo iye ìgbà tó bá fi lè ṣe ẹ̀ ni kó máa ṣe ẹ̀. Mo gbàdúrà fún ẹsẹ̀ lóṣù kẹrin yìí, àwọn tí wọ́n ń retí àti rẹ́rìn ẹlẹ́yà rẹ, lórúkọ Jésù, ọ̀run gbé ẹga, ìwọ dẹni tó máa rẹ́rìn ayọ̀. Gbogbo ogun tó ń pa ẹ́ lẹ́kún yẹn, ijó ló fi jó, ayọ̀ ló fi yọ̀, ẹ̀rín ló fi rín ní oṣù yìí. Bẹ́ẹ̀ ni mo sọ, ó dẹ̀ rí bẹ́ẹ̀, kò dẹ̀ ní yí padà. Mi ò fẹ́ mẹ́nikẹ́ni náà, mi fẹ́ máa lágbára náà tó wà nílé bàbá àbí ìdílé ìyá, lórúkọ Jésù tí ń yọ ẹ́ lẹ́nu. Wo bó bá bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ oṣù kò ní bọ́ làájá o lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ ń tẹ bọ́tì yẹn, ayé yín ò ní há lórúkọ Ọlọ́run alààyè, iṣẹ́ yín ò ní há, ọkàn yín ó balẹ̀, ẹ̀rí bá ti ṣe, ẹ̀rọ náà gbégbà, ẹ̀ làlùyọ. Ọwọ́ asọ́nimúkun ò ní sọ yín mú, ò ní bá wọn rà rà ntí mú kán máa fi fọ́tò èèyàn hàn lórí amóhùnmáwòrán àbí lórí mídíà pé wọ́n ń wá, kò ní jẹ́ ìpín ẹ̀ tọmọtọmọ tọkọtaya. Mo ṣàdúrà fún ọ, ìwọ sá máa ṣe àmì ní oṣù tuntun bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà. Ọfà ọ̀tá ò ní bọ̀, ọfà kú ò ní bọ̀ ọ́. Ìyẹn ni pé first quarter ọdún yìí àti mú a sì làájá bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wà. Àwọn kọ́tà méjì tó tún kù, èmi àti ẹ àwùjọ làájá ni. Kò sí tí ọ̀tá lè mọ̀ ṣe, kò sí tí ẹ lè fi ṣe agbára. Ọlọ́run á sa agbára wọn dòkú, Ọlọ́run á yẹ̀yẹ́ wọn. Bẹ́ẹ̀ ló máa rí àṣẹ ọ̀run gùn. Ọwọ́ asọ́nimú ayé kan ò ní sọ ẹ músẹ́. Mò ń tẹnu mọ́, ẹni tí ń sọ ẹ ní ìkọ̀kọ̀ ní ìbábá láti mú ẹ, Ọlọ́run ò ní gbà fún wọn, Ọlọ́run ò ní gbà fún wọn, Ọlọ́run ò ní gbà fún wọn. Ẹni fẹ́ pa ẹ́ ló máa para rẹ̀, bẹ́ẹ̀ ló máa rí. Ẹni tí ń sọ ẹ láti pẹ́, ó máa para rẹ̀. Sànàkẹ́rùbù ó para rẹ̀ dànù nítorí ọ̀rọ̀ ọba Ẹ̀sìnkáyà. Ta lẹni náà Tí ń lépa rẹ, ọyá, kí ikú gbóná kó pa á dànù. Ta ló ń lépa èmi àti ẹ? Ta ló ń fọ̀rọ̀ ẹnu pa ẹ́ lójoojúmọ́ tí òjò orí bi lọ? Ta ní fọ̀rọ̀ ẹnu já ọ kulẹ̀? Ọyá, lórúkọ Jésù, kò ní tó ń pàdé ìjákulẹ̀ ní gbogbo ọ̀nà rẹ̀. Èmi ń gbàdúrà fún ọ, bí wọ́n ṣe ń ṣe ẹ̀ tó ń ṣe ẹ̀mí láìmọye ìgbà tó ń ṣe ẹ̀ yẹn, bẹ́ẹ̀ náà ni àwọn ògo ẹ láìmọye ọ̀nà ó máa dé ọ̀dọ̀ rẹ, ire rẹ máa dọ̀dọ̀ rẹ, wàá ní ìfọ̀kànbalẹ̀, ayé ò ní pa ẹ̀ togotogo. N ti ń pọ́ lẹ́rìn wọn ní fi pa ẹ́ lẹ́kún. Lóṣù kẹrin sẹ́, láàrin àwọn aláyọ̀ ni mo ti rí orúkọ rẹ. A mú orúkọ rẹ kó láàrin àwọn oníbànújẹ́, láàrin àwọn tí yóò sunkún, a mú orúkọ rẹ kúrò níbẹ̀. Ajagùrà agúlágù tàbí ọba ajagun ṣẹ́gun mọ́fìtì máa ṣe ọ̀run kọjá kó ṣẹ́gun fún ẹ o. Ìlérí ayọ̀ máa ṣẹ, ìlérí ògo máa ṣẹ, wàrí bá ti ṣe wàrọ́ náà gbégbà sọmọ ẹni pa ẹlẹ́kùn tó ń bẹ̀ lọ́kàn jẹ́ láti wákàtí, ọ̀run yí ayé rẹ̀ padà. Ìyàwó ẹ ló jẹ́ ìbànújẹ́ fún ẹ, láti wákàtí, ọ̀run yí ayé ẹ padà. Má lè lọ, ọkọ ẹ ló ń kọ ẹ sí dààmú, ìwà tó wò láìkẹ́ rárá. Lórúkọ Jésù, ọ̀run yí ọkọ ẹ padà, ó gba ìwà burúkú kò lọ́wọ́ rẹ̀. Ìwọ ń lépa físà ni. Oṣù kẹrin tá a wà yìí, ó máa rẹ́rìn ayọ̀, wàá pè mí fún testimony. Bó ṣe máa rí nìyẹn. Ń bo ní ogun tí ń jà wọ́ wá tó jí ogun àlákàlà, oúnjẹ ojú oorun, ìbálòpọ̀ ojú oorun, ó dópin lónìí yìí o. A ti mú oṣù tuntun, àní ògo tuntun lọ́ọ́ máa rí. Gbogbo ogun jàǹkárìwọ̀, ogun ọmọ lé, ogun áyán, gbogbo ogun tá a fi ń dọ̀ láàmúṣẹ lónìí, òpin débà. Ìwọ tó ń wọlé yẹn, tó ń táìpù àmì yẹn, tó ń comment yẹn, lórúkọ Jésù ni mo sọ, mi ò dábàá o. Olóore rẹ wọn ní lè sùn, wọn ní lè wo, wọn á fàánú wọ ẹrí, wọn á fòrè wọ ẹrí, wọn á fàánú wọ ẹrí, wọn á fòrè wọ ẹrí, wọn á fàánú wọ ẹrí, wọn á fòrè wọ ẹrí. Ìyanu ó ṣẹlẹ̀, ọkàn ó balẹ̀, wàhálà lùyọ. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló ti rí. Ẹnìkan ò ní yípa. Wòlíì ti sọ, ọ̀run dẹ̀ ti sáyìn ẹ̀, ayé kan ò ní yí padà. Alágbára lé yín tó jókòó lé ẹ̀tọ́ rẹ̀, sódó ló fi dé ní àbí ìkòkò tó wá jókòó lé lórí àrà sánpá ní wákàtí yìí. Ọlọ́run gba èrè lé ọ lọ́wọ́, Ọlọ́run gbẹ̀tọ́ ẹ lé ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ló máa rí o, ó ti rí bẹ́ẹ̀. Láìpẹ́ láì jìnnà, wàá pè mí fún testimony ayọ̀. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún ìrànlọ́wọ́ àdúrà tàbí ìbéèrè ohunkóhun, sáà lọ sórí WhatsApp kó o send message yẹn síbẹ̀. Send the voice note or kó type message yẹn: 08059585750, 08059585750 tàbí 08035650643, 08035650643. Orúkọ mi, Most Reverend Dr. S. Oyelami Takuti Jésù. Bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀wà, èmi ẹ̀ tá a jọ bẹ̀rẹ̀ oṣù yìí, lájọ bẹ̀rẹ̀ oṣù karùn-ún, lájọ bẹ̀rẹ̀ oṣù kẹfà, ìkeje, ìkẹjọ, ìkẹsàn, ìkẹwàá, ìkọkànlá, àjọ la ọdún ìjà, àjọ kí happy new year. Gbogbo ọjọ́ tó máa lò láyé, oní fàìsàn lò, òní fi dààmú lò. Àmì àtìmí náà mọ̀ wà lálàáfíà. Ṣíà ẹ̀ fún àwọn èèyàn láì mọye ìgbà ni kò ṣíà ẹ̀. Àwọn èèyàn tó ń kàn lára yẹn, ẹlẹ́dàá àwọn ògo wọn, áńgẹ́lì wọn, wọ́n pa ọ̀pọ̀, wọn á ṣe ọ lóore, wọn á lọ sílẹ̀kùn ayọ̀ fún ẹ bó ti ṣe ń ṣe ẹ̀ yẹn. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù.